Ọ̀fẹ́ o, oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wá ní gbogbo ibi tẹ́ tí ń wò wá jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé. A tún ti balẹ̀ lónìí, ẹ̀mí mímọ́ sì ti sọ̀kalẹ̀ pẹ̀lú wa. Àwa nígbàgbọ́ wípé oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní tán fún yín, kò ní tán fáwa náà nílé agodo níbí báyìí lónìí ní sáà tá a wà yìí. Ajíhìnrere nì ẹni ọ̀wọ̀ tọ́lọ́run yọ́nú sí tún ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Ẹ̀mí mímọ́ náà sì ti sọ̀kalẹ̀ pẹ̀lú wọn. Ilé agodo lónìí ó ti kún fún ẹ̀mí mímọ́ tá a mọ̀ pé yóò bá gbogbo wa rin ìrìn àjò. Ẹni ọ̀wọ̀ nì bàbá wa ajíhìnrere Olúwaṣeun Israel Akínwándé, bàbá ọ̀rọ̀ àṣẹ, wọ́n ti wà nílé agodo pẹ̀lú wa. Ẹ bá wa ké sára lé, ẹ ké sérò ọ̀nà wípé bàbá ọ̀rọ̀ àṣẹ tún ti balẹ̀ báyìí, ẹ̀mí mímọ́ náà sì ti sọ̀kalẹ̀ pẹ̀lú wa. Ẹ máa bá wa ká lọ. Bàbá wa, ẹ kú dédé àsìkò yìí.
Mo kí yín o, àǹtí Ayọ̀ ń gbénú. Àdúrà mi fún yín láàárọ̀ yìí ni wípé lénìí ni wípé ìrànwọ́ á dìde fún yín.
Àmín Jésù.
Gbogbo ibi tẹ́ ẹ bá ti ń wojú Ọlọ́run fún, ìrànwọ́ á dìde fún yín.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, àdúrà tí mo ṣe, ọ̀rọ̀ àkọ́kọ́ àṣẹ kìíní ni wípé nínú oṣù tuntun tá a mú yìí, oṣù February, níbi tẹ́ ẹ̀rọ kan re sí, tẹ́ ẹ̀rọ kan ìrànwọ́ sí, Ọlọ́run máa dìde ìrànwọ́ fún yín.
Àmín Jésù.
Ẹ kí lọ́lọ́run fẹ́ bá wa sọ nítorí àkókò wa? Òun ni wípé ìrànwọ́ tí ó ti ọ̀dọ̀ Olúwa wá. That means pé ìrànlọ́wọ́ mi ó ti ọ̀dọ̀ Ọlọ́run wá. Mo wà nínú ìwé Psalm 121 verse 2. Ó wípé ó ní òun ní ìrànwọ́, ìrànlọ́wọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. Èmi ó sì gbé ojú mi sókè, ó níbo ní ìrànwọ́ mi? Ó ní ìrànwọ́ mi yóò ti ọwọ́ Olúwa wá. Èèyàn kan ń wò mí.
Kábíyèsí.
Àṣẹ dẹ̀ jáde wípé níbi tá a ti kọ̀ ẹ́, níbi tá a ti gùn ẹ́, bó o bá ti lè ṣe àmì, ìrànwọ́ máa dìde fún ẹ.
Lórúkọ Àmín Jésù.
Oṣù kejì yìí nínú oṣù 2022 yìí, Ọlọ́run rán mi sí àwọn ènìyàn wípé òun máa ràn yín lọ́wọ́.
Lórúkọ Jésù.
Lọ́jọ́ tó ti pẹ́, níbi tó ti lọ tí wọ́n ti wò pé wọn ọ̀gẹ́ ò tiẹ̀ jẹ́ èèyàn, ò jẹ́ nǹkan kan.
Lórúkọ Jésù.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí.
Lórúkọ Jésù.
Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín Jésù.
Níbikíbi tó o bá ti wà, ìrànlọ́wọ́ ẹ̀dá ènìyàn, òun ni Olúwa, òun ni ó dá ayé àti ọ̀run.
Àmín Jésù. Lórúkọ Jésù. Kábíyèsí.
Ọwọ́ agbára tó fi dá ayé àti ọ̀run, ó máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín Jésù.
Lẹ́ni yìí mo sọ fún ẹ pé ó máa ràn ẹ́ lọ́wọ́.
Àmín Jésù.
Ní ìjáde rẹ nínú oṣù yìí, Ọlọ́run máa ràn ẹ́ lọ́wọ́.
Lórúkọ Àmín Jésù.
Kí ni ó nílò tá a bá sọ yìí pé ìrànwọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run? Ìrànwọ́ èèyàn wà o, àti Ayọ̀gbénu. Èèyàn lè ràn yàn lọ́wọ́, ṣùgbọ́n ìrànwọ́ ènìyàn ó ní limit. Ó níbi tí ìrànwọ́ ènìyàn dé. Ìrànwọ́ Ọlọ́run ni ò ní limit. Ọlọ́run ló lè ràn yàn lọ́wọ́ tó jẹ́ pé kò kì í sú. Orin yẹn ó ní ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o, ìwọ ni mo ní láyé àti lọ́run, ẹni bá níyàn ó ti lóhun gbogbo.
Àti lọ́run o.
Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́ o.
Bàbá.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wo, tẹ́ ń wojú sọ́nà, tẹ́ ń wo ẹni tó fẹ́ ràn yín lọ́wọ́ lọ́nà kan àbí òmíràn, èmi bẹ̀ Jésù, ẹni tí gbogbo agbára ń bẹ lọ́wọ́ rẹ̀, ó ní a fún ní agbára ní ayé àti ní ọ̀run.
Lórúkọ Jésù. Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Àṣẹ jáde, ó yá, ìrànwọ́ kó dìde fún ẹ.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ẹ̀yin tẹ́ ń wojú Ọlọ́run fún ìrànwọ́ iṣẹ́, àti Ayọ̀gbénu, ẹlòmíì ó ti graduate for so many years, kò ríṣẹ́, gbogbo certificate kò síbi tó gbé dé.
Lórúkọ Jésù.
Ó dẹ̀ qualify o, ṣùgbọ́n kò sẹ́ni láti ràn án lọ́wọ́.
Kábíyèsí.
Ẹlòmíì ó lẹ́gbọ̀n l'Amẹ́ríkà, ó mú àwọn èèyàn ńláńlá, ṣùgbọ́n ayé ẹ̀ bákan náà ló ṣe.
Olúwa o. Olúwa o. Ah, kábíyèsí o.
Ìwọ tó ń wò mí báyìí, àṣẹ jáde.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Níbo ni olùrànwọ́ ẹ wà?
Lórúkọ Jésù.
Bíbélì sọ wípé ọba kò sì lè sùn nítorí Mọ́dékàì, nítorí pé ìrànwọ́ wà lọ́wọ́ ọba láti ràn án lọ́wọ́, ṣùgbọ́n nítorí pé a ò tí ì ṣí ìwé ìrántí kàn án, ìkákùtàbà, àṣẹ jáde lọ́sẹ̀ yìí.
Lórúkọ Jésù. Lórúkọ Lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì yẹn ṣe, níbi tó ti gàn yín, níbi tó ti kọ̀ yín, ìrànwọ́ máa dìde fún yín.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Bíbélì sọ wípé ọba kò lè sùn nítorí Mọ́dékàì. Ìrànwọ́ ń bẹ lọ́wọ́ ọba láti ràn Mọ́dékàì lọ́wọ́, ṣùgbọ́n ẹni tí ìrànwọ́ wà lọ́wọ́ ẹ̀, òun ṣe gateman, ṣùgbọ́n nígbà tí ìrànwọ́ dé, Ọlọ́run mú ọba kò ní ìsinmi, kò lè sùn.
Kò lè sùn.
Kò lè sùn títí dé. Ó yá, kí ni nǹkan tó fà á? Ó gbé àwọn èèyàn jọ, ó yá, ó yá, ẹ gbé ìwé ìrántí wa. Wọ́n gbé ìwé wa ní ó ti ṣe ọba lóore kan.
Olúwa o.
Ọba ò wá rí nǹkan kan ṣe sí, kò rántí. Ṣùgbọ́n ní ìgbà tí ìrànwọ́ dìde, èèyàn kan rí àmì ṣe lénìí, ìrànwọ́ máa dìde fún yín.
Olúwa o. Àmín Jésù.
Níbi tó òrò kan ìrànwọ́ sí, nǹkan tó ń pè lọ́lọ́run nìyẹn. Ọlọ́run ló lùrànlọ́wọ́, òun ló lè ran ẹ̀dá lọ́wọ́. Ẹgbẹ́ ọ̀kan tó sọ ní ìwé Hebrew 13:6, ó ní nítorí náà, nítorí pé àwa sì fi ìgboyà wípé Olúwa ni ìrànlọ́wọ́ wa, òun ni ó lè ràn wá lọ́wọ́.
Kábíyèsí. Ràn wá lọ́wọ́.
Ah, ó lè gbà wá, ó lè ràn wá. Ó ní àwa fi ìgboyà sọ, a fi ìgboyà àfọwọ́sọ̀yà wípé Olúwa ni ó lè.
Sọ.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń wojú sọ́nà fún ìrànwọ́, o fẹ́ ṣe ṣíṣe ni, o fẹ́ ìrànwọ́ kan ni, níbikíbi tó o ti fẹ́ ìrànwọ́ lónìí nínú oṣù yìí, Ọlọ́run máa dìde ìrànwọ́ fún ẹ.
Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Psalm 124 verse 8, ó sọ nǹkan kan bẹ́yẹn, ó ní ìrànlọ́wọ́ wa ń bẹ nínú orúkọ Olúwa tí ó dá ayé àti ọ̀run. Èyí túmọ̀ sí pé ìrànwọ́ ẹ̀dá ènìyàn ó ń bẹ nínú Olúwa.
Kábíyèsí.
Ẹgbẹ́ ilé àti ayọ̀ngbẹ́nu, Ọlọ́run ló dá ayé àti ọ̀run, òun ló ní ohun gbogbo lọ́wọ́.
Lọ́wọ́.
Gbogbo nǹkan tó wà nínú ayé yìí, Ọlọ́run ló dá. Ok, kí wàá ní èèyàn wá ń sá lọ bá ẹ̀dá èèyàn fún?
Hey.
Ẹ̀dá èèyàn tó yẹ pé ó ní sinmi kó dẹ̀yìn ní ẹ̀yìn ènìyàn tí ìwọ̀n mú rẹ̀ tó ń bẹ nínú imú ẹ̀. At any time ní Ọlọ́run ní full stop lè dá ìgbẹ́ ènìyàn.
Ló lè dé bá.
Ṣẹ́ni tó ní ìgbẹ́kẹ̀lé inú ènìyàn, èèyàn ó ní ọkàn láti ràn án lọ́wọ́, ṣùgbọ́n kò sí agbára.
Kò sí agbára.
Ó ní ọkàn láti ràn án lọ́wọ́, ṣùgbọ́n kò sí agbára. Ṣùgbọ́n Ọlọ́run nìkan ló ní gbogbo agbára.
Agbára lọ́wọ́ Jésù ló wà.
Bíbélì ni ó ní gbogbo agbára ní ayé àti ọ̀run àti ṣe kíni àti fífún Ọlọ́run.
Gbogbo agbára Jésù lọ́wọ́ rẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ni. Ọwọ́ Jésù ló wà. Jésù nìkan ló lè ràn ẹ̀dá lọ́wọ́. Ta ló ń fẹ́ ìrànwọ́ Ọlọ́run láàárọ̀?
Orúkọ Jésù.
Níbikíbi ìrànlọ́wọ́ Ọlọ́run kò nílò ibi tó wà.
Lórúkọ Jésù.
Ìrànlọ́wọ́ Ọlọ́run kò nílò pé ọ̀nà ẹ̀ jìn. Ìrànlọ́wọ́ Ọlọ́run kò nílò pé báyìí ló ṣe tó. Ìrànlọ́wọ́ Ọlọ́run kò nílò pé èèyàn kúkúrú ni mí. Ẹ̀gbọ́n kan tí afọ́jú yẹn sọ, Bartolomeo, ó pariwo Jésù ọmọ Dáfídì, torí pé ó ní ìdí ìrànwọ́ lọ́wọ́ Jésù ni. Ó pariwo Jésù, Jésù ó gbóhùn ẹ̀. Àwọn èèyàn kan tẹ̀ tí wọ́n sọ ni gbẹ́nu ẹ̀ sọ̀hún, ta ni wọ́, ìwọ afọ́jú lásán lásán tó rò pé Jésù lè ràn ẹ́ lọ́wọ́?
Ìwọ afọ́jú lásán lásán. Hey!
Ṣùgbọ́n láàárín ọ̀pọ̀ ènìyàn, Jésù gbóhùn ẹ̀. Èèyàn kan ń wò mí tó ń wò mí lẹ́nu, àṣẹ jáde, ìrànwọ́ tó kọjú ọgbọ́n àti òye ẹ nínú oṣù kejì tó wọ̀ yìí, Ọlọ́run máa dìde ìrànwọ́ fún ẹ.
Lórúkọ Jésù. Lórúkọ Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo ní Ọlọ́run máa dìde ìrànwọ́ fún ẹ.
Àmín Jésù. Àmín lórúkọ Jésù.
Ọlọ́run lè ran ẹ̀dá lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ni òun ni lọ́wọ́lọ́wọ́ ìrànwọ́ ní ìgbà ìpọ́njú.
Ìrànlọ́wọ́ ní ìgbà ìpọ́njú.
Lọ́wọ́lọ́wọ́ ìrànwọ́ nínú wàhálà tó wà, nínú ìdojúkọ tó wà, Ọlọ́run nìkan ló lè ràn ẹ́ lọ́wọ́. Ẹ̀dá ènìyàn ò lè ràn yàn lọ́wọ́. Béèyàn bá ràn yàn lọ́wọ́, èèyàn náà ló tún máa ṣe pa.
A tún sì règún.
Á sì règún, á tún ṣe pa.
Kábíyèsí.
A ní bí ò bá kí ń ṣe àwa, ọlá wa, ta ló ń jẹ́ àwa? Ta ló ń jẹ́? Ọlọ́run ló ń jẹ́ mi ni èmi nínú èmi, òun ló lè ràn ẹ̀dá èèyàn lọ́wọ́. Èmi sọ fún àwọn èèyàn, mo sọ tẹ́lẹ̀ jáde fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ ní ìgbàgbọ́, tẹ́ ẹ lè ṣe àmì, bẹ́ẹ̀ tí ń jáde nínú ọ̀sẹ̀ yìí lọ, ẹ máa bá ìrànwọ́ pàdé.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ìrànwọ́ mi yóò ti ọwọ́ Ọlọ́run wá, ọba tó dá ayé àti ọ̀run.
Wá, tó dá ọ̀run
Ọlọ́run lè rán áńgẹ́lì rẹ̀ láti ràn yàn lọ́wọ́. Àti àyọ̀gbẹ́nu nínú ìwé Pétérù, nínú ìwé Pétérù chapter 12, tabaka láti verse 6 to 11, ìkọ́kọ́ ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Wọ́n mú Pétérù, wọ́n tì í sínú túbú.
Túbú, bẹ́ẹ̀ ni.
Kò sí agbára lọ́wọ́ ẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn gan, wọn ò lágbára láti lọ fèsì Herod.
Hey.
Kò sí nǹkan tó lè ṣe, kò ságbára nu wọn. Ṣùgbọ́n Ọlọ́run rán ìrànwọ́, ó rán áńgẹ́lì rẹ̀ láti rán Pétérù. Pétérù ń sùn, ó ń sùn lọ́wọ́, áńgẹ́lì yẹn dẹ̀ dé, ó dẹ̀ fọwọ́ gbà pẹ́pẹ́pẹ́, dídẹ́.
Hey. Jí pẹ́pẹ́. Hey.
Àṣẹ jáde nínú ìdọ́ra àti ìdè tí ayé de ayé rẹ, tó o bá lè ṣe àmì, ìrànwọ́ Ọlọ́run máa tú ẹ sílẹ̀.
Orúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Àìmọye àwọn èèyàn ní ayé ti dè.
Jésù. Kábíyèsí.
Àìmọye àwọn èèyàn ní ayé ti fi sójú kan.
Olúwa.
Wọn ò wá rẹ́ni mú ọ tó máa mú ọ kúrò lójú kan tó wà, lójú kan tí ayé fi ẹ́ sí.
Kábíyèsí. Lórúkọ Jésù.
Èmi bí Ọlọ́run, bó o bá lè rí àmì ṣe, ìrànwọ́ áńgẹ́lì lórúkọ Jésù, ó yá kó dìde fún ẹ.
Hey! Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù. Àmín lórúkọ Jésù.
Ọlọ́run rán áńgẹ́lì sí Pétérù nínú ilé túbú tó wà. Ó ní dìde, ó dẹ̀ dìde.
Kábíyèsí.
Bó dẹ̀ ṣe dìde báyìí, ó ní ó yá, ó fà á lọ́wọ́, ó ní tẹ̀lé mi. Pétérù wò pé kí ló ń ṣẹlẹ̀, àbí Hẹ́rọ́dù ti rán yọ̀ wá kọ́ wá pa òun ni, láì mọ̀ pé Ọ̀gá ògo, òun ló rán ìrànwọ́ fún.
Kábíyèsí.
Olórin kọ́kọ́ ó ní áńgẹ́lì mi, áńgẹ́lì mi. Olúkálùkù ní áńgẹ́lì tiẹ̀ tí Ọlọ́run máa ń rán tó máa ń bá rìnrìn àjò ẹ̀. Tó o bá rí àmì ṣe lọ́sẹ̀ yìí, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, bẹ́ẹ̀ bá rí àmì ṣe lọ́sẹ̀ yìí, áńgẹ́lì olùrànwọ́ yín níbo ló wà? Lórúkọ Jésù, ó yá kó wá yín rí.
Àmín Jésù. Àmín lórúkọ
Mo ní áńgẹ́lì olùrànwọ́ yín níbi tó farapamọ́ sí lọ́sẹ̀ yìí, ó yá kó wá yín rí.
Àmín Jésù.
Kí ni mò ń sọ? Òun ní wípé olúkálùkù ní áńgẹ́lì. Ọlọ́run máa ń rán áńgẹ́lì láti ran èèyàn lọ́wọ́. Áńgẹ́lì ràn Pétérù lọ́wọ́, ó ràn lọ́wọ́, ó dẹ̀ fà jáde, ó dẹ̀ mú kúrò nínú túbú, ó dẹ̀ mú jáde. Àwọn ọmọ ẹ̀yìn sì wà níbi tó ti ń gbàdúrà, "Olúwa, bá wa tú sílẹ̀, Ọlọ́run, tú sílẹ̀." Ọlọ́run dẹ̀ ti rán áńgẹ́lì láti lọ ràn án lọ́wọ́ nígbà tí ò sí agbára, nígbà tí ò sí okun, nígbà tí ò sí olùgbèjà. Ọlọ́run rán áńgẹ́lì láti mú kúrò nínú ìdè tí Hẹ́rọ́dù fi sí. Èmi ò mọnú ìdè tí ayé fi ẹ́ sí o. Èmi ò mọ ohun tí ayé gbélé ẹ lọ́wọ́ tó di ogun mú ẹ lọ́wọ́. Èmi rán áńgẹ́lì Ọlọ́run sí ẹ báyìí, níbikíbi tó wà, áńgẹ́lì Ọlọ́run kó gbé ẹ jáde kúrò.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ni.
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run tún lè rán èèyàn láti ràn yàn lọ́wọ́. Tó bá jẹ́ Ọlọ́run, Ọlọ́run fúnra rẹ̀ ó lè ràn yàn lọ́wọ́. Ọlọ́run fúnra rẹ̀ ó lè rán áńgẹ́lì, ó tún lè rán èèyàn láti ràn yàn lọ́wọ́. Nínú ìwé Second King, nínú ìwé Second King, Ọba kejì, ìkọ́kọ́ ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
Ọba kejì.
Ọba Naaman, olórí ogun ni. Ẹ máa gbọ́ o, olórí ogun ni, that's one. Naaman, ẹni ọ̀wọ̀ ni, that's two. Naaman, ọlọ́lá ni, that's three. Pẹ̀lú gbogbo bó ṣe jẹ́ ohun gbogbo tó jẹ́ olórí ogun tó ní owó tó ní ọlá tó, ṣùgbọ́n kọ́kọ́ ń bẹ nínú ayé rẹ̀, wọ́n pè é ní ṣùgbọ́n.
ọlọ́lá, alágbára.
Ìlàbò ṣàkàbà. Èmi sọ tẹ́lẹ̀ sí gbogbo ayé ẹ̀yin tẹ́ ń wò mí lónìí, kí ni nǹkan tí ó jẹ́ ṣùgbọ́n nínú ayé yín? Ṣùgbọ́n lè jẹ́ àìsàn, ṣùgbọ́n lè jẹ́ òṣì, ṣùgbọ́n lè jẹ́ wàhálà. Ẹlòmíì, ọmọ ẹni ṣùgbọ́n ayé ẹ̀. Èmi sọ tẹ́lẹ̀, bẹ́ẹ̀ bá rí àmì ṣe, Ọlọ́run kó rán ìrànwọ́ láti mú ṣùgbọ́n kó ọdún ayé yín.
Àmín Jésù. Àmín lórúkọ Jésù.
Námánì ní ṣùgbọ́n.
Ó ní.
Kí ni ṣùgbọ́n ayé ẹ̀? Ẹ̀tẹ̀.
Ẹ̀tẹ̀ ni. Ẹ̀tẹ̀ ni.
Ẹ̀tẹ̀ ní ṣùgbọ́n ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run rán ìrànwọ́ sí. Àti ẹ̀yọ́lá, ẹ bè mí, ẹ bí mi pé ta ni ẹni tí Ọlọ́run rán láti ràn ọ́ lọ́wọ́? Ọmọ ọ̀dọ̀ lásán lásán ni.
Ọ̀dọ́ ni.
Ọmọ ọ̀dọ̀ lásán lásán. Ọlọ́run dẹ̀ rán ọmọ ọ̀dọ̀, ó dẹ̀ sọ, "Ọ̀gá mi, ẹ wo ẹ bọ́ ẹ ṣùgbọ́n tó wà nù ayé yìí, èmi mọ èèyàn kan tí Ọlọ́run lè lò láti mú kú." Ẹ̀kọ́ kan tí mo rí kọ́ńbẹ̀ yẹn ni wípé má ò fojú underrate anybody. Má wúròyàn pin, má wò ó pé ta lélẹ̀, kí lélẹ̀ lè ṣe, ọmọ kékeré yìí. Ṣùgbọ́n ọ̀gá yẹn gbọ́ ẹ̀ẹ́n, ó ní, "Yes, mo mọ èèyàn kan, which is Elisha," pé Elisha, mo mọ̀ pé ọ̀gá mi, tẹ́ ẹ bá débẹ̀, ẹ̀gàn ṣùgbọ́n tó wà nù ayé yìí, ẹ̀tẹ̀ yìí, Ọlọ́run á lò ó.
tán.
Ó dẹ̀ ní òkè. Nígbà tó dé ọ̀dọ̀ Elisha, Elisha wá sọ fún ó ní, "Wo, ó máa lọ wẹ̀ nínú River Jordan lẹ́ẹ̀méje."
Kábíyèsí.
Number two, ẹni tó nílò ìrànwọ́ kò gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìgbéraga. Ẹlòmíì àwẹ̀ èmi, wọ́n wá ní kí n gbà wẹ̀ èmi. Ẹlòmíì tó bá ní praise láti ṣàlélúyà gan, agídí ni. Hallelujah, big man, big man with big problem. Hallelujah. Wọ́n ní Ọlọ́run sọ fún wọn ní, wo ṣe rí River Jordan yẹn, odò tó dọ̀tí, odò tó ń rùn ni. Ibẹ̀ dẹ̀ ní ìwòsàn ẹ wà, ibẹ̀ ní ìṣẹ́gun ẹ wà, ibẹ̀ ní ìdáǹdè ẹ wà. Wòlíì lọ wàá lọ́wọ́ ẹ níbẹ̀ lẹ́ẹ̀méje, lẹ́ẹ̀méje ló máa wẹ̀ ńbẹ̀. Ó wá wo rẹ̀ báyìí pé òun ọlọ́lá, òun olórí ogun, òun ẹni ọ̀wọ̀, kọ́ wá rí òun kóun máa lọ wẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run, adúpẹ́ torí pé ó gbọ́ràn. Ó wá lọ síbẹ̀, ó wẹ̀ ńbẹ̀. Nígbà tó délẹ̀ kejì, Bíbélì sọ pé ó gbà tó jáde wá, ó ní ara rẹ̀ ó sì dàbí ara ọmọ tuntun.
Kábíyèsí Ọlọ́run.
Ẹni tá a pè pé ó ní ẹ̀tẹ̀, nígbà tó jáde, ara ẹ̀ wá dàbí ara ọmọ tuntun. Ee, mo sọ tẹ́lẹ̀ sí ayé gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, kí ni nǹkan tí ayé ti bàjẹ́ mọ́ yín lára?
Orúkọ Jésù.
Ẹlòmíì ẹ̀, ògo ẹ ti bàjẹ́.
Ah, kábíyèsí o.
Ọmọ ẹlẹ́ran tó ń jẹ gungun káàkiri, ọmọ aláṣọ tó ń wọ àkísà káàkiri, ege puska palaba, gbogbo ìwọ tó wọ, ìwọ obìnrin tó ń wò mí gangan mò ń bá sọ o, ìwọ ọkùnrin tó ń wò mí gangan, kí ni nǹkan tí Sátánì ti bàjẹ́ nínú ìrìn àjò ògo ẹ? Ee, àṣẹ jáde, bó o bá lè rí àmì ṣe, ìrànwọ́ Ọlọ́run kó mú ẹ jáde kúrò níbẹ̀.
Àmín Jésù.
Lórúkọ Jésù.
Òun ní ìrànwọ́, lọ́wọ́lọ́wọ́ ìrànwọ́ ní ìgbà ìpọ́njú.
ìrànlọ́wọ́. Pọ́njú.
Inú ìpọ́njú wo ni ayé fi ẹ́ sí?
Orúkọ Jésù. Orúkọ
Ẹ̀dá èèyàn ò lè ràn ẹ́ lọ́wọ́ bí ó ṣe pé Ọlọ́run ló ràn ẹ́ lọ́wọ́. Tọ́lọ́run bá rán èèyàn pé láti ràn ẹ́ lọ́wọ́, á ràn ẹ́ lọ́wọ́. Ọlọ́run lè ràn áńgẹ́lì, bí mo ṣe sọ, áńgẹ́lì àwa. Èèyàn kó dẹ̀ wá ó ní fibroid, ìjú. Dókítà dẹ̀ ti ní wọ́n máa ṣe operation. Nígbà tó dẹ̀ àwa gbàdúrà, nígbà tó ń gbàdúrà, tó ń gbàdúrà, tó ń gbàdúrà, tó ń gbàdúrà, lójú àlá, Ọlọ́run kan rán èèyàn kó dẹ̀ rí pé wọ́n ṣe operation, wọ́n dẹ̀ nígbà tó dẹ̀ jí láàárọ̀, kò dẹ̀ rí kinní yẹn mọ́.
Hey. Hey.
Àṣẹ jáde báyìí.
Lórúkọ Jésù.
Èmi ò mọ nǹkan tó gbé sí ẹ nínú.
Lórúkọ Jésù.
Ẹlòmíì, orí ẹ báyìí, ìkọ́kọ́ àdè máa jẹ, a máa sọ, a máa ṣe, a máa rìn kiri lórí ẹ. Ẹlòmíì, ẹsẹ̀ a máa rìn kiri. Èmi ò mọ nǹkan tí ayé ti gbé sí ẹ lára. Èmi bẹ̀ Jésù, mo sọ̀rọ̀ láti inú ìtẹ́, látòrí ìtẹ́ mímọ́ wa. Tó o bá ní ìgbàgbọ́ tó o lè ṣe àmì, ìrànwọ́ dìde fún ẹ lọ́sàn-án lórúkọ Jésù. Ó yá, kó gba ìwòsàn.
Àmín Jésù.
Ọlọ́run ló lè ràn ẹ̀dá lọ́wọ́ o. Ọlọ́run ló lè ràn ẹ̀dá lọ́wọ́. Ó ní òun ni lọ́wọ́lọ́wọ́ ìrànwọ́ ní ìgbà ìpọ́njú.
Ìgbà ìpọ́njú.
Ní ìgbà ìpọ́njú ni. Èmi ò wá mọ nǹkan tí ayé fi ń pọ́n ẹ lójú, ṣùgbọ́n Ọlọ́run nìkan òun ló lágbára láti ran èèyàn lọ́wọ́. Òun nìkan ló lágbára láti mú ènìyàn jáde kúrò nínú ẹ̀dùn. Ọlọ́run tún lè ràn èèyàn lọ́wọ́. Ó tún ń lo èèyàn. Èèyàn tó ń lò, ó lè lo ọ̀rẹ́, á dẹ̀ tún lo ọ̀tá. Ẹ gbọ́ mi, Ọlọ́run lè lo ọ̀rẹ́ kó tún lo ọ̀tá láti ràn yàn lọ́wọ́.
Ọ̀rẹ́ àbí kó lo ọ̀tá.
Jósẹ́fù, àwọn ẹbí ẹ̀, àwọn èèyàn ẹ̀, ẹbí ẹ̀, òun náà, àwọn ló kóra jọ pọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní ìwọ sọ fún àwa pé ìwọ pé ògo tiẹ̀ ń gbé ògo tiwa mì.
Kábíyèsí Ọlọ́run, Olúwa.
Wọ́n bá ní òkè, ó yá, àwọn ọmọ bó ṣe fẹ́ lọ. Àwọn kan ní ó yá, ẹ jẹ́ ká pa. Àwọn kan ní tá a bá pa, kò ní kankan ò ní pa, ẹ jẹ́ ká ta dànù.
kankan ṣe fún wa. Ká lọ ta dànù sóko ẹrú.
Wọ́n ràn lọ́wọ́, wọ́n ràn lọ́wọ́ síbi ògo ẹ̀, láì ṣe pé wọ́n ta Jósẹ́fù. Ìní rádaràda ẹ̀, bó ṣe lọ ṣe lọ rádaràda bẹ́ẹ̀ mà ló ṣe wọnú ògo. From there, ó dé ilé Potiphar's house. Ìyàwó Potiphar tí ní ó yá, ìwọ, ó yá, bá mi sọ. Ah, ìwọ, wọ́n rí ẹwà àti ògo Ọlọ́run Bíbélì ní pé nígbà tí Joseph délé Potiphar, ohun gbogbo tó ṣo lórí ẹ̀, ó ń lọ déédéé.
Ọlọ́run lára ẹ̀. Déédéé.
Wọ́n rí agbára Ọlọ́run ní ara ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Ìlàbọ̀ ṣàtàbàlà àti àgbẹ̀ ẹ gbọ́ mi ni, nígbà ìyẹn gángan ní ìyàwó Pọ́tífà rí lórí pé eléyìí tó ń bá eléyìí lọ, tó ń bá ń rìnrìn àjò, ọmọ ológo ni. Wọ́n fẹ́ paná ògo mọ́ lọ́ra. Ṣùgbọ́n tí àwọn ẹ̀gbọ́n Jósẹ́fù tí wọn ò bá ràn lọ́wọ́ láti ta, Jósẹ́fù ò lè débi ògo.
Láti tà á. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Bí ìyàwó Pọ́tífà tí ò bá parọ́ mọ́ Jósẹ́fù, Jósẹ́fù ò lè dé inú prison tó wà.
Pọ́tífà. Hey.
Àbẹ́ ẹ̀gbọ́n mi, ìyàwó Pọ́tífà ràn án lọ́wọ́ ni, ó ràn án lọ́wọ́ láti débi ògo ẹ̀. Ṣebí nínú prison bẹ́ẹ̀ ni Ọlọ́run ti fi ìran wọn tó ti tú àlá kí èèyàn kan tó tún jáde ńbẹ̀ kó tún tó wá sọ fún ọba pé ẹ gbọ́, mo rán lẹ́yìn ọdún 2, ẹ gbọ́, mo rántí lẹ́nìí, èèyàn kan wà nínú ìhámọ́ tó wà yẹn.
Èèyàn kan. Lẹ́yìn ọdún 2, Olúwa o.
Ẹ gbọ́ eléyìí, ta lẹni tó yẹ kó ti ràn ẹ́ lọ́wọ́ lọ́jọ́ tó ti pẹ́ tó ti gbàgbé ẹ̀?
Orúkọ
Nítorí pé Ọlọ́run ni ó pè ní lọ́wọ́lọ́wọ́ ìrànwọ́.
Lórúkọ
Bí ẹ bá rí àmì ṣe nínú oṣù kejì tá a wà yìí lọ́sẹ̀ yìí, ó yá, Ọlọ́run kó gbé wọn dìde.
Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Ọlọ́run ó ń lo èèyàn, ó ń lo ọ̀tá láti ràn yàn lọ́wọ́. Òun máa rò pé òun ń ṣe ẹ́ ni, kò dẹ̀ ní mọ̀ pé rere ló ń ṣe ẹ́.
Hey. Jésù mi o.
Ó máa rò pé òun ń ṣe ẹ́ ni, kò ní mọ̀ pé rere ló ń ṣe ẹ́. À lónìí, ó yá, á ti ta, ó ti kú dànù. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún, Joseph máa débi ògo. Hey, ẹ̀yin tẹ́ ẹ rí àmì ṣe lénìí, nínú oṣù yẹn máa débi ògo.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Mo gbàdúrà fún yín, mo ní ẹ máa débi ògo.
Àmín lórúkọ Jésù.
Níbikíbi tó bá wà, mo fẹ́ kó fọwọ́ ọwọ́ ọ̀tún ẹ kó gbé ní orí ẹ.
Lórúkọ Orúkọ Jésù.
Àṣẹ fẹ́ jáde. Òun ni wọ́n ń pè ní àṣẹ ìrànwọ́.
Lórúkọ
Wọ́n ní látòrí ní ìrètí ń ṣàn lọ sẹ́sẹ̀.
Jésù.
Èmi bẹ̀ Jésù Olúwa, bó o bá rí àmì ṣe níbikíbi tó wà, kí ni nǹkan tí Sàtánì ti dáwọ́ lé orí ẹ?
Orúkọ
Kí ni nǹkan tí Sàtánì ti gbẹ́sẹ̀ lé? Kí ni nǹkan tí Sàtánì ti fi full stop sí tó ní pé ò ní kọjá ibi tó wà? Tó bá rí àmì ṣe níbikíbi tó wà, èmi bẹ̀ Jésù, bó o ti gbé ọwọ́ lórí ẹ yẹn, ìrànwọ́ Ọlọ́run kó fọhùn lórí ayé ẹ.
Àmín Jésù. Àmín lórúkọ Jésù.
Gbogbo nǹkan tó ti kú, gbogbo nǹkan tí Sàtánì ti pa, mo bẹ̀ Jésù, tẹ́ ẹ bá rí àmì ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ń wò níbikíbi tó hùn tó lè ti máa wò mí.
Jésù. Lórúkọ Jésù.
Tó ti kú, pẹ̀lú ìrànwọ́ Ọlọ́run lórúkọ Jésù, ó yẹ kó fọhùn.
Àmín Jésù.
Bó o bá lè rí àmì yẹn ṣe tó tún jù bẹ́ẹ̀ lọ, ó yẹ kó fọhùn.
Àmín Jésù.
Ẹgbẹ́ eléyìí, mo gbọ́ ohùn kan, ó ní Olúwa mi yóò dìde nínú ògo rẹ̀, àmúnú mi dùn, ayé gbà mí padà sí rere. Á wọ̀ mí lẹ́wù ògo, á mú aṣọ ẹ̀gàn kúrò. Olúwa mi yóò dìde nítorí tèmi. Oh, oh, oh. Ẹgbẹ́ ibi tó wá sọ, wọ́n ní ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́. Ìwọ ni mo ní láyé àti lọ́run. Ẹni bá níyàn ó ti lóhun gbogbo. Ìrànlọ́wọ́ aláìní ràn mí lọ́wọ́.
Bàbá.
Gbé ọwọ́ ẹ lórí ẹ níbi gbogbo tó bá ti wà tó ti ń wò mí. Àṣẹ jáde báyìí.
Orúkọ Jésù.
Èmi ò fẹ́ mọ̀. Ọjọ́ ti pẹ́ tó ti tí ìyá ẹ ti kú, ọjọ́ ti pẹ́ tí bàbá ẹ ti kú, àwọn tó gbẹ́kẹ̀lé tó rò pọ́n lè ràn ẹ́ lọ́wọ́, wọ́n ti gàn ẹ́, wọ́n ti kọ̀ ẹ́ sílẹ̀, wọ́n ti gàn ẹ́, wọ́n ṣẹ̀gàn ẹ́.
Orúkọ Jésù. Orúkọ Orúkọ Jésù.
Èmi gbàdúrà, tó bá rí àmì ṣe lórúkọ Jésù nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run kó ràn ẹ́ lọ́wọ́.
Àmín Jésù.
Ah, bó o bá ní ìgbàgbọ́ pẹ̀lú àdúrà yìí, nǹkan kan máa ṣẹlẹ̀ lọ́sẹ̀ yìí o.
Ah, kábíyèsí.
Ògo tó ti sọnù lọ́dún tó ti pẹ́, lọ́jọ́ tó ti pẹ́, ẹlòmíì ibi tó yẹ tó wà sí kan ló yẹ kó wà.
Orúkọ Jésù.
Àti Ayọ̀gbénu, ó yẹ kó ti rìn jìnnà, ṣùgbọ́n ayé ti pa kádà rẹ̀ dà.
Kábíyèsí.
Gbé ọwọ́ lé ìṣẹ̀dá ẹ̀.
Orúkọ Ọ̀rọ̀ sì tẹ̀lé bẹ́ẹ̀.
Àṣẹ jáde láàárọ̀ yìí lórúkọ Jésù.
Lórúkọ Lórúkọ Orúkọ
Gbogbo ẹni agbára tó fọwọ́ agbára dá ẹ dúró sójú kan, èmi bẹ̀ Jésù láàárọ̀ yìí pẹ̀lú ìrànwọ́ Ọlọ́run lórúkọ Jésù, ó yá, ọwọ́ yẹn kó gbiná dànù.
Orúkọ Jésù. Orúkọ Àmín Jésù. Àmín.
Gbogbo ọ̀rọ̀ òdì tá a sọ sí ìṣẹ̀dá ayé rẹ tí ò jẹ́ kó ẹlòmíì, wọ́n ti fi aṣọ ẹ̀gàn, wọ́n ti fi bojú ẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Kò sí olóore, kò sí aláàánú, kò sẹ́ni tó lè ràn án lọ́wọ́ nítorí pé aṣọ èérí wọ́n ti fi bo ayé ẹ̀.
Olúwa o. Olúwa o.
Aṣọ èérí wo ni Sàtánì fi bo ìṣẹ̀dá rẹ? Aṣọ èérí wo ni Sàtánì fi bo ayé rẹ? Tó bá rí àmì ṣe lórúkọ Jésù, ó yẹ kó gbiná dànù.
Àmín Jésù. Àmín lórúkọ Jésù.
Torí àkókò wa, àti Ayọ̀gbẹ́ni, lọ́sẹ̀ tó ń bọ̀, mo fẹ́ kó tètè dé. Ó ní pé lọ́sẹ̀ tó ń bọ̀, máa sọ̀rọ̀ nípa ìpèsè láti òkè wá.
Kábíyèsí.
Bọ́lọ́run bá ti ràn yàn lọ́wọ́, ó máa pèsè fún yàn.
Bẹ́ẹ̀ni.
So next week, mi ò fẹ́ kẹ́ miss ẹ̀ rárá. Mo fẹ́ kó wà mẹ́. Tó bá dé ti ní next week yẹn, gbogbo yín ẹ pè, ẹ mú nǹkan tẹ́ bá ní, irinṣẹ́ tẹ́ bá, nǹkan tẹ́ fi ń ṣiṣẹ́, ẹ mú dání síbi TV yín, máa gbàdúrà sí
Kábíyèsí Ọlọ́run.
Ẹ ó ní jẹ́ kí olódodo kó pèrò nǹkan, kó kọ̀ pèrò ẹ. Ó ní ìfẹ́ òun Ọlọ́run, òun sì sọ di ńlá.
Ó yóò sì ṣe.
Ìyẹn ni ìpèsè láti òkè wá. Kẹ́ wá wo iṣẹ́ ìyanu tọ́lọ́run máa ṣe.
Ah, ẹ ṣé bàbá wa, ìmísí yóò túbọ̀ máa pọ̀ sí i ní agbára Èdùmàrè. Ẹ̀yin èèyàn wa nílé lóko, ní gbogbo ibi tẹ́ tí wò wá pátápátá, ọ̀rọ̀ ìmísí Ọlọ́run, ọ̀rọ̀ àṣẹ láti ọ̀dọ̀ bàbá wa, ọ̀rọ̀ àṣẹ tí Ọlọ́run ń lò lọ́wọ́lọ́wọ́, ajíhìnrere ìgbà wa, ajíhìnrere ìgbà tá a wà yìí, bàbá wa Olúwaṣeun Israel Akínwándé, bàbá ọ̀rọ̀ àṣẹ. Ọ̀rọ̀ àṣẹ náà lẹ ti gbọ́ láti ẹnu wọn tí Ọlọ́run ti sọ yẹn. Ẹ̀yin ẹ má miss ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀, ẹ má miss ẹ̀ fún nǹkan kan rárá rárá. Ẹ pe ará ọ̀rẹ́ kí gbogbo yín kẹ́ ṣe kí ni, kẹ́ ẹ parapọ̀ kẹ́ ẹ lórí ní ìkànnì yìí kan náà ni ká máa fèyí ṣe lọ ní sáà tá a wà yìí.
Àwọn tó fẹ́ pè mí.
Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pè bàbá, bàbá máa ju ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn àti gbogbo àwọn social media handles wọn, wọ́n máa jù sílẹ̀ fún yín nísìnyí. Bàbá, ẹ gbóhùn sókè.
Ẹ nílò láti bá ìránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ fún ìyànjú àti àdúrà. Ẹ pè mí sórí 08033607104. Mo tútù pè 080336071. Ẹ gbọ́ eléyìí o, ọ̀sẹ̀ yìí ọ̀run máa dìde ìrànwọ́ fún yín.
Àmín Jésù.
Níbi tá a ti kọ̀ yín, tá a ti sọ yín nù, agbára kan ló ṣàrí àwárí àké nínú odò. Gbogbo ibi tí wọ́n ti fi ire yín tó ti fún sí, lórúkọ Jésù, Ọlọ́run máa ṣàwárí ẹ̀.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ rí àmì ṣe, ọ̀sẹ̀ yìí máa sàn yín.
Àmín Jésù.
Ìrànwọ́ máa dìde fún yín.
Àmín.
Àánú máa fọhùn fún yín.
Àmín.
Áńgẹ́lì yín ó máa polongo ògo yín.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló máa rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín. Àwọn èèyàn náà tún máa ń béèrè pé ṣé ẹ ní bóyá Facebook, social media àbí tí wọ́n lè Ọ̀rọ̀ Àṣẹ.
Ọ̀rọ̀ Àṣẹ. Ọ̀rọ̀ Àṣẹ.
Lórí Facebook.
Lórí Facebook.
Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ibi tẹ́ ẹ ti máa àti lórí Instagram náà, gbogbo àwọn ibi tẹ́ ẹ ti máa kàn sí bàbá wa nìyẹn.
Lórí Instagram.
Wọ́n ní pé ìwọ náà nílò wòlíì láti bá ẹ rìnrìn àjò ayé ẹ. Asọ̀rọ̀ ọ̀gágun ni Námánì, òun náà nílò ìrànwọ́.
Námánì.
Bó ṣe lówó tó, bó ṣe lókìkí tó, wòlíì náà ló tọ̀ lọ. Ìwọ náà tọ̀ wòlíì lọ, má jókòó rẹpẹtẹ bó ṣe jókòó lọ́dún tó kọjá. Ọdún ilé ìtú ti bẹ̀rẹ̀ tó ẹ kì í pọ̀ ẹ báyìí, kì í pọ̀ báyìí jù báyìí náà lọ. Ṣókí báyìí òun náà ní ọbẹ̀ oge. Ẹ tún darapọ̀ pẹ̀lú wa lọ́sẹ̀ tó ń bọ̀ lórí ètò yìí, lórí ìkànnì yìí, pẹ̀lú bàbá wa Ọ̀rọ̀ Àṣẹ. Káfíńrí àtayọ̀ pàdé lọ́jọ́ mìíràn.